Ọ̀rẹ́ rẹ tí tó lọ́kọ tó gidi, inú rẹ̀ ò ní dùn. Ẹ wà ní pé ìbànújẹ́ ní èlò ayé tán.
Allah.
Kó tó banújẹ́ ẹni tó kọ́lé, wọ́n tún ti Mẹ́kà fún sọ́ọ̀ ti gbọ́ ìyá alágbájá sanwó Mẹ́kà, inú rẹ̀ tó máa fún pọ̀. Sọ́ọ̀ ti gbọ́ ọkọ rẹ̀ tó ti ra mọ́tò, inú rẹ̀ tó máa fún pọ̀. Sọ́ọ̀ ti gbọ́ ọmọ rẹ̀ ti lọ lú èkó. Ẹ wà ní pé ayé ìbànújẹ́ ní ògbè.
جزى الله عنا الموت.
Kólúkálùkù gbàgbé tọ́lá bá tó sí ayé ń rò, ayé ò dúró. Ìwọ lọmọ wàhálà tó bọ́ bí ayé aláyé tó ń sunkún lórí ẹ lo ayé tiẹ̀ kọ́ máa lọ.
أبر بنا من كل شيء وأرأف.
Ṣé gbọ́ wá sí abẹ́ ẹ̀dáhùn? Torí ẹ̀yìn arọ ọjà lẹ́kún bí tẹ́ ẹ máa wá kádàrá ara yín ká. Ẹ ti ju baba aláwo lọ, ẹ sògùn débi àgbákò. Bẹ́ẹ̀ ni bá tu ọjà tó ga ní sábà lónìí, ọmọ pín ní sí wọn ò yà balẹ̀ nu.
Yóò ló tọ́jà náà.
Njẹ́ ò lọ dọjà? Àwa là ń kó ọjà àwọn fún wọn ní yóò sí ilé ẹfun ní tí yóò máa sìn. Èmi lẹ́ ń bá ká àṣírí yóò rà mí. Bàbá sọ wá sí ẹ inú yóò máa kùn, tàbí yóò máa sunu dúdúdú. Talẹ̀ tó bá jà, talẹ̀ tó bá jà.
Ẹni tó bá jà.
Àwọn tó bá ṣe bẹ̀rẹ̀ àléfù bá ta sàmọ̀lẹ́ lè bá jà. Ẹ máa ṣe ní àwọn tá a ti di ọ̀gán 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 sínú gbòì bó lọ wí jèrè.
جزى الله عنا الموت خيرا فإنه
Àwọn ti dòkìtì ọ̀gán sínú gbó.
أبر بنا من
Ẹ máa lérí mo ti mo tún sọ látàárọ̀, ọ̀rọ̀ tí ń sọ ń pọ̀. Ṣé wọ́n ló bá wí?
Tí wọ́n ló bá wí.
Tá a bá ṣe wá sí ìkà tójú rẹ báyìí ló korò, olórí ibú rẹ ló bá wí. Alẹ́ yìí ò dáa, ojú rẹ korò, ṣé wọ́n náà dáa ni? Ṣé ká máa yin ẹ̀yin olórí ibú ni kẹ́bàá yín jẹ́ tẹ́ máa lórí?
خيرا فإنه
Ẹ sọ ma wá àfa bí apẹ́lẹ́dẹ tẹ́ máa fi ṣe bí awẹ́wà. Bẹ́ẹ̀ bá tún sòdodo rẹ inú yín ò ní dùn tí ó pa inú, ta ló fẹ́ kí inú yín ó dùn sí a? Ẹ má wulẹ̀ dùnú ká yóò tòrò.
Ayé tòrò.
Gbogbo ògùn tẹ́ ń lò tẹ́ fi ń yàgbẹ́, ẹ lọ ló kẹ́ yẹ orí ibú inú yín dànù.
جزى الله عنا الموت.
Àrídá bí kọ̀dọ̀ kò mọ́ láàrin ẹ̀yin ọlọ́lọ́jà, ó dáàrin àwọn àfa.
Ó dàrin àfáà.
Báfa kàmá ìnàró ní ìsìn bí ò bá múra dáadáa, wọ́n sì kìtì mọ́ wọ́n wọlú lẹ́lẹ̀ yìí.
Olùlẹ̀.
Wọ́n fọ́ gímọ̀ ni wọ́n fọ́ kéré. Torí kí ni àìgbà kádàrá ọlọ́sìn ní kọ́. Adáyé la bá àkọọ́lẹ̀, bẹ́ẹ̀ yẹn sáré sáré tí ò ní jẹ́ kò ní jẹ́, bẹ́ẹ̀ yẹn tilẹ̀kùn máa rí tí ò jẹ́ yóò jẹ́.
Allahu Akbar. Ìpè àbọ̀.
Tí wọ́n bá sọ fún Sànúsí pé wọ́n ní jẹ́ kú sórí oyè, kò ní gbà á.
Èyí nígbà. Nígbà.
Wàhálà tó ṣe kó tó débẹ̀ ńkọ́?
Tó débẹ̀ ńkọ́?
Ẹ̀rẹ́ tó fáyìn tí ò rọ́kọ, ẹ wá lọ ẹni tó bù rẹwà tí ń játọ́ lẹ́nu, wọ́n máa tákà owó lórí rẹ̀ pé tó ń títọ́ rẹ bọ́ ṣe ń yàgbé ara ẹ̀ afẹ́fẹ́ ọ.
Fẹ́fẹ́ ọ.
Gbogbo ẹ̀sìn ni wọ́n kùn wọn ò ké sí ọtún lọ lú èbó ọtún ní wọn náà lè fẹ́ tó lọ lú èbó jù torí pé ẹnu ò ní kà.
جزى الله عنا الموت خيرا فإنه
Ajábẹ̀rẹ̀ TV anyway.
أبر بنا.
Àṣekéyìn ó gbà fún àkọọ́lẹ̀.
Yóò gbà fákọọ́lẹ̀.
Àwọn lọ sí mọ́ṣáláṣí mẹ́rin àfáàsì kùmí wọn mọ̀ ṣàdúrà. Ẹjọ́ ẹ máa pín àdúrà lé méjì nìrun. Ìrun kan bẹ alẹ́ yẹn náfìlà ká tó kí ọ̀ràn yẹn. Ìkan bẹ alẹ́ àkọ́ràn yẹn tán àmọ́ yẹn náfìlà tẹ̀lé méjèèjì náà ni. Asiri lẹ̀ lè yẹn náfìlà tẹ̀lé zúrì ọ̀lẹ̀ yẹn níbẹ̀rẹ̀ kọ́ tún yẹn ní parí síbẹ̀ kọ́ ni ní gbogbo ọ̀rọ̀ tí bá ṣe tán ẹ máa yẹn náfìlà tẹ̀lé mi.
أبر بنا من كل شيء وأرأف.
Ẹ jẹ́ tírìtì ẹ̀ kólúkálùkù ó yọnu sí tọ́lọ̀ ń bá kọ fún un.
Ìyá yanjú ẹ̀. Yọnu.
Àti ń gbéra wa lẹ́sẹ̀ jù, ìgbélẹ́sẹ̀ ẹ̀ níjà yóò tòrò.
Allah.
Gbogbo oníkọ̀ọ̀kan ti dahoro.
Ti dahoro.
Àwọn olú ọmọ ti kú tán, àti òkú ò lè béèrè ilé mọ́, wọ́n sá lọ, wọ́n yin ojú orí tì torí òun lórí ikú tí ń pa wọ́n ti ń ta wọ́n bí agbọ́n, wọn ò tí ì kú tán.
Allah.
Ẹ dákun, sí mo lè béèrè ọ̀rọ̀ kan? Agbára tí èèyàn ní tóbi lè tọ́lé dahoro kò sí fi lé sọmọ rẹ̀ dèèyàn ṣe pé lórí ikú ni. Agbára tó ọkàn tó bá ẹ̀dá tí ò ní sun ayé lónìí. Ọwọ́ bí ọmọdé orí mẹ́fà wọ́n rẹran ọdún tì fún ọ, orí rẹ burú nù. Ìwọ ìlórí agbára nǹkan ọmọdé ọmọdé medical doctor kún dá àfà bíi ti àbá ìkún wọn ní láárí.
Ọ̀sán déyàn.
Ìwọ náà ń sunkún ọwọ́ mórí ìbàdójẹ́ bí àparò.
Wọ́n sì lọ́ọ́ lágbára. Ẹkún bíi tẹ ha agbára fúnra yín, wọ́n yé hàn lójú ni. Agbára tọmọ yín ò fi rówó léèwé sẹ́jẹ́ lọ dá padà fún àtò ní kẹ́mọ́ sórí ibú tán.
جزى الله عنا الموتى خيرا.
Ká n tí ń sọ ẹ máa gbọ́.
Máa gbọ́.
Ẹni tí lórí bá dùn lónìí, tọmọ rẹ bá ti gùn tó kù kó lọ bọ́lọ̀.
خيرا فإنه
Bàbá ṣe wá àti tí wọn náà kàn kùn kúnkùn kùn jáde kárí ọ.
Jáde kárí ọ. Òbóde.
Èwo làwùrọ̀ máa kùn ẹ sọ fún lè máàmù o ti ń sọ jẹnu rẹ lọ, Kùránì jù ọ lọ. Ọba tó ní Kùránì sì sẹgbẹ́ rẹ, wọ́n tó fìrì ọ̀nà tó kúkú orí ibú.
Àbí?
Àbí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ìta lórí ibú rẹ tó ti fìrì ọ̀nà síbi Ọlọ́run parẹ́ dànù.
Ọlọ́run parẹ́.
Nàmúrúsù sórí rẹ̀ yakinu làwọn ní àmàdájú bọ́lá tó pa fìrì ọ̀nà rẹ, wọn ò tí rọ́ lóye, ó sì kù dí sí i.
Èso rí rẹ̀. Wọn ò rọ́ lóye.
Ẹ̀yin fara yín náà tẹ́ ẹ kú tó fojú ọ̀gá yín nínú fojú ẹ̀yin náà rí.
Allahu Akbar.
جزى الله عنا الموتى خيرا فإنه
Bí kò láyà ti ṣe tó tó ní agbára àwọn ọ̀nà tó pè ní Jalut ni nǹkan kékeré ló pàdánù.
Bó ṣe tó tó nǹkan kékeré ló padànù.
Ẹ̀yin Gòláyátì agboolé kọ̀ọ̀kan tẹ̀sí wà nínú ọjà, tẹ̀ wà nínú ìlú, òkò kan náà ní ó wó ìlú rẹ̀.
Lẹ́bẹ̀ẹ́ náà lẹ́bẹ̀ẹ́ náà lù. Allahu Akbar.
Ẹ̀yin Jálútà.
أبر بنا من كل شيء وأرأف.
Jàmáà sí mo lè sọ kẹta.
نعم.
Ẹlẹ́ẹ̀kẹta.
Mo ní àkọ́kọ́ ká sí dáadáa lásìkò, ẹ̀kejì ẹja yóò sí kádàrá, ẹni kìlọ̀ lẹ́ẹ̀kẹta.
نعم. أبر بنا من كل
Ẹlẹ́ẹ̀kẹta.
Bàbá àlàáfù ẹja lọ lámojú kú
شيء.
Ẹjá lọ lámójúkò.
o. Ọ̀rọ̀ gbọ́dọ̀ dán jùjùjù ń ní foríjì lágbájá, ìwọ náà sẹ́lọ̀n kó má foríjì ọ.
Allahu Akbar.
Ẹja jọ mójú kò mi wàhálà ayé ayé ń ròlú lọ ní.
Kájọ mójúkò bí ayé òdúró.
Àsìkò tí wọ́n ń jà lọ́wọ́ ẹnìkan kọ́lé lẹ́yìn ìlú tí ń kanlé lọ́wọ́. Àsìkò tí ń pè yín rojọ́ ní fámílì ọ̀sìn ilẹ̀ ẹnìkan sanwó mẹ́kà ya rẹ lọ́wọ́. Àwa ní foríjì ra wa kò ní sàlùbáríkà láyé.
Allahu Akbar.
Ẹjà fa ìgbà tí ẹ máa là ẹni tí ó fọ́ lójú fọ́ lójú, ẹni tó ọmọ rẹ yà wèrè yà wèrè, kálukú wa ń ka skọ́ọ̀sì orí ibú jẹ́ fi kára wọn.
Bẹ́ẹ̀ máa rà. Bọ́lójú. Inú ilé wa kún.
Inú ilé wa kún fáwọn èèyàn tí àrẹ́sì wọn pamọ́ náà lé. Sẹ́gbẹ́ ní kẹ́ máa kírun, ẹ̀ ń kírun ẹ̀ sì ń la sàlátù, kálukú ló borí ní ìsìn, ṣùgbọ́n tó bá di kọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ṣe ríre. Ìwọ àti bàbá lẹ́jọ́ jà, ọwọ́ á pín orí fún gbogbo ọmọ tó bí bó láti gbogbo ní ti ń ṣẹ̀jẹ̀. Ta ló ṣe ọ̀gá, ta ló ń hàn lè mà?
Àbí?
Àwọn olùkọ́ òsíkà torí wọ́n pọ́ńsì ànábì tó sì ran ànábì Muhammad, wọ́n fún un ní májèlé jẹ tó ràn án, irun orí rẹ̀ náà fi ṣoògùn.
Sallallahu alaihi wasallam. Tó ràn án.
Níbi táwọn akéjìlá dé, àwọn olè òsẹ́ni tí ń ṣe ni wọ́n ṣe ànábì tó sì ràn. Ó ń ṣe Ọlọ́run, ó ń ṣe Ọlọ́run. Wọ́n lo irun orí rẹ̀ 11, wọ́n fi ṣoògùn ṣẹ́gbọ́n dáadáa báyìí.
11.
Bẹ́ẹ̀ ni ó wo 11 sọ ànábì.
Sallallahu alaihi wasallam.
Tẹ́yìn pè ní owó àgbà, owó tí ì tú. Ṣùgbọ́n náà ló ránṣẹ́, ó sì wà tí ń sin nǹkan fún tí sì ń ràn. Èèyàn lànàbì.
Èèyàn lànábì.
Ẹ̀gbọ́n dáadáa, èèyàn làwa náà, èèyàn lẹ́yìn tẹ́ ìjòkó náà, èèyàn wá sẹ̀ ọ́ ní òní tán, bọ́ọ̀ ṣe ń tọmọ rẹ lókìtì.
Èèyàn làwa náà. Bẹ́ẹ̀ni.
Níjọ́ tó bá lọ ẹ̀ lọ́kọ́ làásídẹ́ǹtì, níjọ́ tọ́jà bá fẹ́ jó, ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀.
Lọ́kọ́ lásìdẹ́ǹtì. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin wo lẹ kóra yín jọ láti máa sọ orí ibú tẹ̀ fẹ́ ká yé orójútù?
الله.
Ẹ tiẹ̀ sún kọ yín ká fi yín sun ọlọ́
A fi ń sun Ọlọ́run.
pé àwọn ẹlẹgbẹ́ báyìí tá a fẹ́ kẹ́yìn ó nísinmi káàánú kókùrá ní tì í bẹ́ẹ̀ ilẹ̀ lágbára ní bọ́lọ̀ ní kápá yín pọ̀ bọ́lọ̀.
Bẹ́ẹ̀ni. Bọ́lọ̀ ni.
الله.
Mo fẹ́ lọ tán nísìn kò ju ẹ má ṣe kà mọ́. Sínú ọ̀rẹ́ wa ṣe kà sí ni à ń gba àwọn tẹ́ ẹ ṣe kà fún lẹ̀ ni.
Àbí? À ń gbà wọ́n lẹ̀ ni.
Kẹfọ́ wọnú kẹjọ lọ́mọ jèrè ọmọ.
Bẹ́ẹ̀ni. A sì ń gbé yín náà lẹ́nu bí ìyá Ọlọ́run.
Ẹ ẹ fi ilẹ̀ ẹ̀kọ́ lọ sòfò.
Ọ̀pọ̀ fún wọn lọ.
جزى الله عنا الموتى.
Kápẹ́ nínú mọ́ṣáláṣí mo wà, ọ̀rọ̀ mọ́ṣáláṣí ni mo sọ, ọ̀rọ̀ ojú táyé nì bí kálukú ṣe dorí kodò yìí, ibi tí ẹ lọ mọ́júmọ́ Ọlọ́run nìkan ló mà.
Ọ̀rọ̀ ojú táyé. Allahu Akbar.
Ẹ kú àlọ́bọ̀.
Wà lọ́bọ̀.
Kí ló tó sún lónìí níbi tí àhà ó kọ ẹlòmíì dé, Ọlọ́run nìkan ló mọ̀.
Allah.
Níbi kí ni ká fẹ́ da tọ́lọ́hùn ládà, ká fẹ́ jẹ tọ́lọ́hùn lájẹ, ká fẹ́ gba àyè aláyè, ká fẹ́ gba àsìkí alásìkí, ká fẹ́ gba pé nípò, ká fẹ́ gba agbára ẹlòmíì lò, ká fẹ́ lo kàrámọ̀ tọ́lọ́hùn fún wa, kálukú wa da yẹ́rú yẹ́yẹ́.
Allah.
Tọ́mọ́lẹ̀ kan jù ọ̀nà lọ fi ń sunkún sí wọn ló jẹ yẹn lọ.
Àbí?
Ṣé báyìí ju yẹn lọ ọ̀lẹ́ náà wọ́n pè ọ lọ sórí ibú jù láyè. Àáfàá mi ò gba máìkì tí ń bá lọ tán, ṣùgbọ́n bí ẹ bá sàárẹ̀, bí ajámọ̀ yìí náà ṣe sàárẹ̀, tá a bá lójú àánú, ẹ jẹ́ àwádìí bó lẹ fi sí, bó lẹ kù sí.
Sáré yìí.
Bẹ́ẹ̀ yẹn sàárẹ̀ ọjọ́ kan nísìnyí yóò jẹ gbèsè. Abẹ́rẹ́ mi ń bẹ, abẹ́rẹ́ kan 35,000. Abẹ́rẹ́ mi ń bẹ, dókítà sì máa tàn án ni tàbá ti fún lélẹ̀ ara rẹ̀ yà fìhàn. Ẹ wá wo iye rẹ tó gbà síbẹ̀, ó rù lọ́rùn ni kò yé.
Allah.
Ètò tí ń sin ìṣẹ́jú 5 ní ìsìn.
Ìṣẹ́jú 5 nísìnyí.
Ẹ dákun, ẹ dákun. N tí jàmá yìí lè fi ran mọ̀lẹ́bí rẹ lọ́wọ́, I need 200,000.
Báyìí náà.
Báyìí náà, báyìí náà ni mo sọ o.
Báyìí náà.
Mo lọ wí.
جزى الله عنا الموتى خيرا فإنه
Ẹ má máa ní nǹkan tọrọ owó mọ́, kò sẹ́ni tí ì tọrọ owó.
Tọrọ owó.
Bọ́ọ̀sì dáadáa ó jẹ gbèsè, báyìí dá sí ọ, ó jẹ gbèsè.
Ó jẹ gbèsè.
Torí kí ni? Àárẹ̀ ẹ̀rọ sàn ni àárẹ̀ nítorí bá lọ́rọ̀ yóò kọ́ gbọ́n lọ náà, yóò máa gbẹ́ kòtò sí ọ náà láti sọ ọ́ dolórí ibú. Torí ọ̀ní fẹ́ kú. Ibi tí àárẹ̀ ti burú nù, kò dẹ̀ sẹ́ni tí ìsàlá rẹ̀ kálukú mánéjì ẹ̀ ni, kò sẹ́ni tí ò mọ àárẹ̀ rẹ̀ tí ó pa láàrin ọjọ́ tí ó tí ì pé ni. Kó lọ rí.
أبر بنا من كل شيء وأرأف.
Mùsùlùmí ẹni náà.
نعم.
Tó tẹ̀ dáhùn, ẹ jẹ́ dáhùn, torí àti ìkú àmọ́ tí ó pa wá. Ẹ̀ tá a bá rí tiẹ̀ báyìí, ẹ jẹ́ àdírẹ́sì ẹ̀, torí àmọ́ tí ó ṣẹlẹ̀ sáwa náà, ọlọ́mọdé akúrá dáradára. Àmọ́ rárá.
Àmọ́ rárá.
أرى لي خلق يمضي واحدا بعد واحد.
Ìyá alájà bọ́ síbí. Ọ̀tún yà lónìí tẹ̀lé.
فيا ليتني أدري متى أنا ماضي.
Ẹ máa bú mùsùlùmí wọn láì ṣàánú.
Láì ṣàánú.
Wọ́n ní mùsùlùmí ṣàánú, ẹja kọ̀rẹ́tì ẹ̀. Islam ló ní àánú.
Ló ní àánú.
Ìyá lọ́jà.
Ìyá lọ́jà.
Ìlú ló máa fún wa.
أرى لي خلق يمضي
Bọ́ọ̀ mú lọ sọ.
واحدا بعد واحد.
Kálukú lu àmọ́rú tí ó pa wá.
Àmọ́rú tí ó pa wá.
فيا ليتني أدري متى أنا ماضي.
Èló ni? Ọ̀tún ìyá lóde.
أرى لي خلق يمضي واحدا بعد
Ẹ kárí. Kẹ́ni kò máa kà á. Ojú owó. Bàbá lọ́jà. Bàbá wa Ayọ̀délé ẹ̀ nípa rẹ̀.
فيا ليتني
1,000 lóòkè mọ́ dìde bọ̀.
أدري متى أنا ماضي.
1,000 lóòkè.
فيا ليتني أدري متى أنا ماضي.
Ọ̀rọ̀ tí màlúù ẹ̀. Ẹ̀yin àbẹ́ ìjọ o.
Jọ̀ọ́.
Èyí tí mò ń ṣe yìí àjọ ń ṣe náà ni.
أرى لي خلق يمضي واحدا بعد واحد.
Ájì mú ìdí máa mẹ́ka ID ìdó. Ọjọ́ wọn.
فيا ليتني أدري متى أنا ماضي.
1,000 lóòkè mọ́ dìde bọ̀. Èyí tí a tí mò ń gbà yìí, a fẹ́ kó fún mọ̀lẹ́bí ni.
Fún mọ̀lẹ́bí.
Níbi tí bá ń wọn alá tí ń ta wọ́n kó lọ bomi rẹ́ bọ̀bọ̀.
أرى لي خلق يمضي واحدا بعد واحد.
Bùkún Ọlọ́run. Lóòkè.
فيا ليتني أدري متى أنا ماضي.
Alájà. Ẹnìkan wá ní sí olónílẹ̀ half plot lọ́dọ̀ àwọn plot, ìdajì plot. Ìwọ tó bá ní nǹkan lọ́dọ̀ yín jáde bọ́ọ̀ mú wa, Ọlọ́run ó gbà lọ́rẹ̀ padà.
فيا ليتني أدري متى أنا ماضي.
Lókè.
Thousand lóòkè.
أرى الخلق يمضي.
Dákun ló ah Badmus.
واحدا بعد واحد.
Ronú kanjọ́ tí ó kàn wọ́n náà.
ويا ليتني أدري متى أنا ماضي.
Ronú kanjọ́ tí ó kàn wọ́n náà.
ويا ليتني أدري متى أنا
Lọ́dọ̀ tí náà ọkùnrin ló tún nílẹ̀ ìdajì plọ̀tù lọ́dọ̀ tó náà ìmọ̀lẹ́bí òun náà ní tó.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Lọ́dọ̀ ló tọ́ ọkà. 1,000 wá sálẹ̀ máa bọ̀.
ويا ليتني وهم
Olówó olè ní ọ. Àgbọ̀dọ̀ gbọ́n pa
ينقصون والقبور
Torí ọ̀yẹ́jú tẹ́lẹ̀. Ara ayé sì ní kódà bí ọlọ́run ni wọ́n fẹ́ lu jìbìtì.
Bẹ́ẹ̀ni.
Ká tó wé èèyàn.
Àtúwáwí èèyàn.
Tàlá kò fún.
Tàlá kò fún.
لكل أناس مقبر بفنائهم.
Àbí gbà mo ló dáa sí i, ó sàṣe pé ó dáa náà.
وهم ينقصون والقبور تزيد.
Owó yìí ẹ jọ gbogbo ọdún wa máa dà yín láàmú lónìí ẹ lọ yẹjú ẹ kí ló tó sùn.
لكل أناس مقبر بفنائهم.
Ẹ kárí ẹ̀yà àbúrò rẹ̀ kọ́ sílẹ̀ á kó fún yín ní sinmi lọ.
وهم ينقصون
Ẹ lálùbáríkà ọmọ rẹ̀ ni ọmọ rẹ̀ ni ọ lálùbáríkà pẹ̀lú ògo Ọlọ́run.
والقبور تزيد. أرى الخلق يمضي واحدا بعد واحد.
Ẹ ṣe ẹ ní parẹ́. Tani ká kó fún 73,000 ní plus 50 bó lọ rẹ.
ويا ليتني أدري متى أنا ماضي. Àwọn ọmọ máa gbà náà fi ₦50,000 kún owó náà.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ẹni tí ó ní 750,000 wà láàárín àwọn tó ní 750 wà láàárín àwọn ó ti pè ní sọ ti dákọ̀ ara rẹ̀ àmọ́ àní sọ àdírẹ́sì ẹ̀ owó bísínẹ́sì ni àbí tí wí òye yìí àdírẹ́sì ẹ̀ bàbá mọ́tò tó ti mọ̀ ó tún ti wá ránṣẹ́ rí ìsúnkè òun lẹ́ni báyìí àmọ́ àní dákọ̀ rẹ̀ kó wá rí wa nírọ̀lẹ́ mọ̀lẹ́bí ẹ̀ jọ jòkó bóyá owó rẹ̀ wà nínú gbátàmà ìyẹn lè ti fi rajà sí tọ́wá sí ń ta ẹ̀ máa yọ díẹ̀ díẹ̀ ẹni tó lè fi kùránì búra ni kódà alẹ́ lọ kàábà lọ búra gbogbo èèyàn ó gbowó lọ lórí àbòsí yóò kàn àgbákò lọ́dọ̀ lọ.
Láàrin àwọn. Allah. Ìgbà. Likulli unasi.
Ìwọ̀nba tí mo rí mọ̀ nìyí.